It is celebration time. It is merriment season. The joy of the season is that we all get to celebrate and have fun. Ibadan, guess what? I am coming to you.
Àwọn Afẹ́nifẹ́re ti bẹ̀rẹ̀ sí ní fi àdúrà pẹ̀lú ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí Queen Naomi fún làlúrí eléyìí tó ṣẹlẹ̀ níbi ètò àjọ rẹ̀ Wings tí ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ti farapa tí àwọn míì tí wọ́n sì jẹ́ ìpè Ọlọ́run. Oríṣiríṣi ni ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí lórí ayélujára, ṣùgbọ́n tí púpọ̀ nínú wọn tí ó dúró lórí wípé Queen Naomi kò lè mọ̀ọ́mọ̀ kó gbà á lérò pé kírú aburú yìí kí ó ṣẹlẹ̀.
Every child, every girl, every boy in Ibadan, this is your opportunity to come together in one space and celebrate. I'm coming on the platform of Women in Need of Guidance and Support, Wings, as children of God. Anywhere we come to, we come in and we show up big. My non-governmental foundation to celebrate children in a children fun fair event, a charity event that we do every year. Every child needs to come. From 0 to 10, we are celebrating you. Even up till 13, it's Children Fun Fair. We've done it across city.
Lára àwọn tí wọ́n ti jáde lọ wo Queen Naomi ní ilé ìwòsàn òun náà ni ẹni ọ̀wọ̀ Màmá Esther Ajayi àti Màmá Òjíṣẹ́ Olúwa tí àwọn èèyàn máa ń pè ní Funky. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn kan sọ ní àkàn, wọ́n ní lẹ́yìn ohun gbogbo, Queen Naomi kò gbọ́dọ̀ fi Ọlọ́run sílẹ̀ kí ó sì ti súnmọ́ Ọlọ́run sí i ju ti àtẹ̀yìnwá lọ, torí pé gbogbo ohun tó bá dára báyìí ó fẹ́ àdúrà. Ní kété tí Queen Naomi tí ó gbọ́ ìṣẹ̀lẹ̀ aburú èyí tó ṣẹlẹ̀ ní ibùdó Islamic High School Bashorun nìbàdàn, níbi tí wọ́n fi gbogbo ètò àti mú inú àwọn ọmọdé dùn fún ọdún Kérésì, òun náà ni ó ṣubú lulẹ̀ tí ó sì di èrò ilé ìwòsàn. Ẹ̀wẹ̀, Kábíyèsí Ọ̀jájá Kejì Ọọ̀ni Ògúnwùsì ti sọ wípé gbogbo ètò tí wọ́n bá gbé kalẹ̀ lójúnà àtúntì rẹ àwọn tí ọ̀rọ̀ ọ̀hún kàn tí wọ́n pàdánù ọmọ wọn lọ́wọ́, òun náà ni àwọn pàápàá fi ọwọ́ àti ẹsẹ̀ sí tí àwọn yóò sì kó ipa tó yẹ káwọn kó nínú àwọn ètò náà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà, ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ò ní fọ́, etí yín ò ní di, ẹ máa kéré oko délé lágbára Elédùmarè, torí pé wọ́n ní gbọgbọgbọ báyìí wọ́n lọ́wọ́ yọjọ́ rí lágbára Elédùmarè, ẹ máa yọjọ́ tá lọ ní o. Gbogbo ẹ tó bá ti ní pé kó mọ̀ jẹ́ èèyàn, yálà ìdílé ni, àárín ọ̀rẹ́ ni, àárín ẹbí ni, tó bá ní pé wọ́n tó wà nírìn àjò ò ní kéré oko délé, irú ẹni bẹ́ẹ̀ lágbára Elédùmarè ó máa forí gbé gbogbo nǹkan tó bá ṣe ni lágbára Elédùmarè. Owó kì í dólókun, owó kì í dọ́lọ́sà lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé ọ̀dà, owó kò ní dá yín o. Wọ́n ní mọ̀ rojú sojú pé bó bá ti wọnú ojú, ojú kì í rojú sojú. Wọ́n ní mọ̀ rojú sojú bàtà bá ti wọnú ojú, ojú kì í rojú sojú. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ní pé ìwọ tó ń wò mí nú ilé lónìí, pé nǹkan kan tó ń dùn ọ́ lọ́kàn, pé òun ò ní jẹ́ kó rọ́nà àbáyọ sí, irú ẹni bẹ́ẹ̀ kò ní rojú sojú o, torí pé wọ́n ní mọ̀ rojú sojú, ìjọ́ tí jìmèrè bá ti gungi aládìí, ìjọ́ náà ní jìmèrè kì í rojú sojú. Gbogbo ẹni tó bá ti ní pé kémi àti ẹ, èmi àtiwọ́ tó ń wò mí lé, wípé ibi ọdún kù sí pé kiri ayọ̀ ẹ mọ̀ tó ọ lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ lágbára Elédùmarè, ire ayọ̀ ẹ á tó ọ lọ́wọ́, wà tó wá jẹrú ẹni bẹ́ẹ̀ máa yé ni lágbára Elédùmarè. Mo kí gbogbo ojú tó ń wò mí lé pé lágbára Elédùmarè, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi inú ilé ò ní di. Orúkọ èmi tí mo ń sọ̀rọ̀ yìí ni Spiritual Eminence Adéyínká Àdìsá Ṣàngóládé Arífánlájogún, tí mo jẹ́ ààrẹ ọba ògbóni ìgbà ìwáṣẹ̀ fún gbogbo àgbáyé. Mo ṣe ládùúrà fún yín wípé gbogbo nǹkan kí nǹkan tó ń dùn yín lọ́kàn, lágbára Elédùmarè, Elédùmarè á bá mi bòróró òtura sí fún yín. Yálà ìwọ tó ń wọ́mọ ni, tàbí ìwọ tó wà lókè òkun ni, tó jẹ́ pé wọ́n ń fi ìwé gbèlú ẹ̀ jẹ́ ọ́ níyà láì mọ iye ọdún tó yẹ kó o ti gbà, lágbára Elédùmarè, ẹ̀tọ́ ẹ̀ tán fi ń jẹ ọ́ níyà ẹ̀, lágbára Elédùmarè, ó ti dópin láti ní lọ. Yálà ìwọ tó wà lókè òkun ni, tó jẹ́ pé ipò tó yẹ kán fi ọ́ sí, wọn ò fi ọ́ síbẹ̀. Yálà ìwọ tó jẹ́ wípé wọ́n ń fojú físà pan ọ ni, àbí ìwọ tó jẹ́ wípé o ti ń lé ọmọ láti ọdún yìí ò rí, láti ọdún yìí ò róyún ní, àbí òwò ọkùnrin tó ò lè fúnbìnrin lóyún. Ẹ mò ń fàsìkò yìí sọ wípé ẹ kàn sí mi, ẹ pè mí, lágbára Elédùmarè, gbogbo ẹ̀ ìṣẹ̀ṣe ajẹ́kódẹ̀rọ̀. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ pé báwo ni iṣẹ́ ṣe lè kàn yín lára, gbogbo ibikíbi tẹ́ bá wà lórílẹ̀‐èdè àgbáyé, yálà Amẹ́ríkà lẹ wà, London ni, Brazil lẹ wà ní, Europe lẹ wà ní, Asia country lẹ wà ní, Malaysia ní, South Africa ní, gbogbo ibi tẹ́ bá wà pátápátá, DHL kò síbi tẹ́ wà nídìí all over the world tó jẹ́ pé a kì í send iṣẹ́ síbẹ̀, DHL la máa ń lò. Fún àǹfààní ìwọ tó bá nídìí ìrànlọ́wọ́ kan tàbí kejì, Elédùmarè ló máa ṣe o. Ṣùgbọ́n nǹkan tí mo tún wá fẹ́ sọ fún yín, gbogbo ẹni tó bá ti pè mí, ẹ make sure wípé ẹ gbóhùn mi tàbí pé kẹ́ ẹ pè mí sórí fídíò, kẹ́ ẹ rí ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, nítorí wípé àwọn onírọ́ ti pọ̀. Lágbára Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń fetí gbọ́ mi, tẹ́ ń fojú wò mí, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ẹ máa kéré oko délé lágbára Elédùmarè, torí pé wọ́n ní gbọgbọgbọ báyìí wọ́n lọ́wọ́ yọjọ́ rí lágbára Elédùmarè, ẹ máa yọjọ́ tá lọ ní o. Gbogbo ẹ tó bá ti ní pé kó mọ̀ jẹ́ èèyàn, yálà ìdílé ni, àárín ọ̀rẹ́ ni, àárín ẹbí ni, tó bá ní pé wọ́n tó wà nírìn àjò ò ní kéré oko délé, irú ẹni bẹ́ẹ̀ lágbára Elédùmarè ó máa forí gbé gbogbo nǹkan tó bá ṣe ni lágbára Elédùmarè. Owó kì í dólókun, owó kì í dọ́lọ́sà lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé ọ̀dà, owó kò ní dá yín o. Wọ́n ní mọ̀ rojú sojú pé bó bá ti wọnú ojú, ojú kì í rojú sojú. Wọ́n ní mọ̀ rojú sojú bàtà bá ti wọnú ojú, ojú kì í rojú sojú. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ní pé ìwọ tó ń wò mí nú ilé lónìí, pé nǹkan kan tó ń dùn ọ́ lọ́kàn, pé òun ò ní jẹ́ kó rọ́nà àbáyọ sí, irú ẹni bẹ́ẹ̀ kò ní rojú sojú o, torí pé wọ́n ní mọ̀ rojú sojú, ìjọ́ tí jìmèrè bá ti gungi aládìí, ìjọ́ náà ní jìmèrè kì í rojú sojú. Gbogbo ẹni tó bá ti ní pé kémi àti ẹ, èmi àtiwọ́ tó ń wò mí lé, wípé ibi ọdún kù sí pé kiri ayọ̀ ẹ mọ̀ tó ọ lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ lágbára Elédùmarè, ire ayọ̀ ẹ á tó ọ lọ́wọ́, wà tó wá jẹrú ẹni bẹ́ẹ̀ máa yé ni lágbára Elédùmarè. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wò pé kọ́rọ̀ èmi àti ẹ mọ́ dayọ̀, lágbára Elédùmarè, ọ̀rọ̀ ọ̀rú ẹni bẹ́ẹ̀ ò ní dayọ̀. Lẹ́ẹ̀kan sí, èmi tí mo ń sọ̀rọ̀ ẹ ní Spiritual Eminence Adéyínká Àdìsá Ṣàngóládé Arífánlájogún, ààrẹ ọba ògbóni ìgbà ìwáṣẹ̀ gbogbo àgbáyé láti ìlú Ilé-Ifẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí wípé gbọgbọgbọ lọ́wọ́ yọjọrí o, ẹ máa yọjọ̀ tá lọ ní lágbára Elédùmarè. Nǹkan kí nǹkan tó bá jẹ́dùn ọkàn, ẹ pè mí sórí nọ́mbà tí mo Sọ fún yín, +2316019363627. Á dá fún yín o, ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o. Ẹ ṣé o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.